Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Ẹ gbọ́, kí ni tuntun tó tún ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ lẹ́yìn tí gómìnà Olúwaṣèyí Mákindé tó kéde orúkọ ọmọọba Abímbọ́lá Akeem Owóadé gẹ́gẹ́ bí ẹni tí ó gorí àpèrè Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́? Kí ni àwọn afọbajẹ, kí ni wọ́n wí, kí ni wọ́n sọ? A kàn tiẹ̀ gbọ́ pé wọ́n láwọn afọbajẹ kan, àwọn igun kan nínú àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n ṣe afọbajẹ ìlú Ọ̀yọ́, wọ́n ní wọ́n kọ lẹ́tà sí gómìnà Olúwaṣèyí Mákindé. Kí ni ó wà nínú lẹ́tà? Kí ni lẹ́tà yẹn, kí ló dá lé lórí? Kí ni ń ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́? Àwọn nǹkan wọ̀nyí àti àwọn ọ̀rọ̀ míì tó tún súyọ lórí yíyan Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́, òun náà la fẹ́ mú wá fún yín lórí ètò fún tèní, tí mo sì fẹ́ kẹ́ ẹ fara balẹ̀, kẹ́ ẹ gbọ́ àwọn àlàyé, àwọn àtúpalẹ̀ ọ̀rọ̀ eléyìí tí a fẹ́ ṣe, ká lè mọ ibi tí nǹkan dé dúró lórí yíyan Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún, ká wo ká gbóhun tán ní fún wa. Tá a bá wá padà dé, ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ohun tá a mú wá gan-an. Ẹ má tì í lọ o, mo ń padà bọ̀, ẹ kú kalẹ̀.
Ológun ló lógun, mo ti mọ̀, má má jẹ́ ń gbógun lọ.
Ológun ló lógun, mo ti mọ̀, má má jẹ́ ń gbógun lọ. Ayiwa, ẹ ò gbọ́ bí bọ́nà bá dí gágá tó dí gàgà, tí ṣòro ń gorí ìṣòro, tá ìsọ́sọ́rọ̀ ẹ̀ dín kọ̀ lára ẹ̀dá, Ọlọ́run Ọba là á ké pè tọrọ fi ń dayọ̀. Ìwọ náà wàá béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Allah nínú ìjọ Bisini Lai Wàlí Kudrat Lai Islamic Society Kudislam. Àsàlátù gbogbo ìgbà pẹ̀lú àdúrà tó sátòru ni wọ́n fi ń béèrè oore lọ́wọ́ Ọlọ́run Ọba Allah. Gbogbo ọjọ́ àìkú Sunday lọ́jọ́ àsàlátù wọn bẹ̀rẹ̀ láago 9 àárọ̀, 9 a.m. Alẹ́ ọjọ́ Jímọ̀ làkànṣe àdúrà òru tàjúùdì máa ń wáyé mọ́júmọ́ Sátọ́dẹ̀. Ẹni tó fẹ́ bọ́ lọ́wọ́ ogun ṣẹ́gun gborí ọ̀tún lọ́wọ́ Ọlọ́run Ọba Allah kò ní sàṣọ falala. Ilé ìjọ Bisini Lai Wàlí Kudrat Lai Islamic Society Kudislam wà ní Asorafila, Kájọlá Community, Ìkòyí, Ọ̀ṣun, níjọba ìbílẹ̀ Ìṣọ̀kan, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi yòówù tí ẹ bá wà, ẹ lè máa jàǹfààní àdúrà ojoojúmọ́ lójú òpó WhatsApp line Sheikh Muhyiddin Hamzat Asora. Nọ́mbà yìí lówó bẹ́ẹ̀ tààràtà fún àdúrà àti ìtọ́ni: 08068669083 tàbí 08051380579. Ìwọ náà máa bọ̀, àdúrà ẹ̀ ó gbà.
Ẹ káàbọ̀ padà. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́ pín wa o. Yorùbá ní ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọ bẹ̀rẹ̀. Èmi àti yín àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ. Ọwọ́ wa báyìí láfi gbẹ̀tọ́ wa lágbára dẹ́dàá. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ tí ẹ̀rí sì wà fún tó fìdí múlẹ̀ ni wípé wọ́n ní àwọn igun kan nínú àwọn afọbajẹ tí à á pè ní Ọ̀yọ́mèsì, wọ́n ní wọ́n kọ lẹ́tà láti tako orúkọ tí gómìnà tó kéde gẹ́gẹ́ bí ẹni tí ó gorí àpèrè Aláàfin tuntun fún lọ́yọ́ọ́. Àwọn wo nínú àwọn Ọ̀yọ́mèsì gan-an ni wọ́n kọ ìwé sí gómìnà tí wọ́n ní àwọn ò gbà o, orúkọ tí gómìnà tó kéde gẹ́gẹ́ bí ẹni tí ó gorí àpèrè Aláàfin, torí pé ó ní bí ó nígbésẹ̀, ó sì nílànà tí àátọ̀ ká tó lè kí gómìnà tó lè fọwọ́ sí orúkọ, kó tó lè kéde orúkọ ẹni tí ó gorí àpèrè. Àwọn wo àtàwọn wo nínú àwọn afọbajẹ ni wọ́n kọ̀wé yẹn? Gẹ́gẹ́ bí Lẹ́tà yẹn bó ṣe tẹ àwa lọ́wọ́, ẹ jẹ́ kí a mú wá fún yín kẹ́ ẹ gbọ́. Inú lẹ́tà yẹn tí mo fẹ́ kà fún yín yìí ni ẹ ti mọ àwọn afọbajẹ tí wọ́n tako orúkọ Ọmọọba Abímbọ́lá Akeem Owóadé. Ibẹ̀ inú lẹ́tà yìí náà lẹ́sìn ti mọ ìdí tí wọ́n fi tako orúkọ Ọmọọba Akeem Abímbọ́lá Owóadé tí gómìnà kéde. Ìdí tí àwọn afọbajẹ fi kọ ìwé sí Mákindé láti tako ìkéde Ọmọọba Abímbọ́lá Owóadé gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Awuyewuye tó ti ń wáyé lórí àpèrè Aláàfin Ọ̀yọ́ fún bíi ọdún mélòó kan báyìí tún ti gba ọ̀nà míì yọ lẹ́yìn tí márùn-ún nínú àwọn afọbajẹ méje nílùú Ọ̀yọ́ tí wọ́n tako ìkéde orúkọ Ọmọọba Abímbọ́lá Akeem Owóadé gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Lọ́jọ́ Etí, ọjọ́ 10 oṣù kínní ọdún 2025 ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ aláṣẹ Gómìnà Olúwaṣèyí Mákindé kéde Ọmọọba Owóadé gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Àtẹ̀jáde kan tí kọmíṣánná fún ètò ìròyìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ buwọ́lù ló ṣàlàyé pé ìjọba buwọ́lu orúkọ Ọmọọba Owóadé lẹ́yìn tí àwọn Ọ̀yọ́mẹ́sì fa orúkọ rẹ̀ kalẹ̀ sẹ́ńdẹ̀ o lẹ́yìn ìgbésẹ̀ ìwádìí gbogbo lọ́nà ìṣẹ̀ṣe ìṣẹ̀ǹbáyé. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní kíkéde yìí ó ti fòpin sí gbogbo awuyewuye tó ń wáyé tó fi mọ́ ọ̀rọ̀ òfin lọ́tùn-ún lósì tó ń káàkiri látìgbà tí Aláàfin Ọ̀yọ́ Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí kẹta ti wájà lọ́dún 2022. Nínú ìwé kan tí àwọn márùn-ún nínú àwọn afọbajẹ méje nílùú Ọ̀yọ́ tí wọ́n kọ sí Gómìnà Mákindé nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ pé ìkéde Ọmọọba Owóadé lòdì sófin, kò sì lè fẹsẹ̀ múlẹ̀ rárá. Àwọn afọbajẹ náà fi àìdùnnú wọn hàn nínú ìwé tí agbẹjọ́rò wọn Adékúnlé Sọbalójú tó kọ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ṣàlàyé nínú ìwé ọ̀hún pé Ọmọọba Lukman Gbadegẹṣin làwọn afọbajẹ fọwọ́ sí wípé kó jọba, kì í ṣe Ọmọọba Owóadé tí gómìnà kéde. Àwọn afọbajẹ náà ṣàlàyé wípé yíyan ẹni tí yóò jẹ́ Aláàfin gbọ́dọ̀ wà ní ìbámu pẹ̀lú àgbékalẹ̀ òfin oyè Aláàfin. Wọ́n ní kì í ṣe nípa ìwádìí gbogbo lọ́nà ìṣẹ̀ǹbáyé gẹ́gẹ́ bí Mákindé ṣe sọ wípé ó tún ní àwọn ìgbésẹ̀ míì tí ó yẹ kó wáyé. Àwọn afọbajẹ náà ní Báṣọ̀run nìkan tó jẹ́ olórí àwọn Ọ̀yọ́mẹ́sì ló lágbára láti darí ìpàdé àti yan Aláàfin tuntun. Nítorí náà, wọ́n ní ìpàdé tí Mákindé pè kò lè fẹsẹ̀ múlẹ̀ torí ó lòdì sófin o. Àwọn afọbajẹ márùn-ún ọ̀hún ní Àgbàòye Yusuf Akínadé tí í ṣe Báṣọ̀run tìlú Ọ̀yọ́, Àgbàòye Wákìlì Akíndélé tí í ṣe Lágúnná tìlú Ọ̀yọ́, Olóyè Àgbà Hamsat Yusuf Akínnìkù tí í ṣe Lágúnná tìlú tí í ṣe Akínnìkù tìlú Ọ̀yọ́, Wahab Oyètúnjí olóyè tó ń dúró fún Aṣípa àti Gbadebo Mufútàù olóyè tó ń dúró fún Alápinni. Àwọn afọbajẹ náà ṣàlàyé nínú ìwé tí wọ́n fi ṣọwọ́ sí gómìnà wípé tí ẹ ò bá gbàgbé, 30 oṣù kẹsàn-án ọdún 2022 Làwọn afọbajẹ yan Ọmọọba Lukman Adélọ́dún Gbadegẹṣin gẹ́gẹ́ bíi Aláàfin Ọ̀yọ́ tuntun lẹ́yìn tí ọ̀pọ̀ àwọn afọbajẹ dìbò fún un ní ìbámu pẹ̀lú àlàkalẹ̀ oyè Aláàfin Ọ̀yọ́. Lẹ́yìn tí àwọn afọbajẹ dìbò yàn án tán ni a fi orúkọ Ọmọọba Gbadegẹṣin ṣọwọ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ìbuwọ́lù, ṣùgbọ́n Gómìnà Mákindè kọ̀ láti ṣe bẹ́ẹ̀ láì sọ ìdí kankan. Lẹ́yìn náà ni àwọn afọbajẹ mórí lé ilé-ẹjọ́ láti dá Mákindè lọ́wọ́ kọ́ àti dá ètò jíjẹ Aláàfin tuntun rú, èyí tó jẹ́ kí ọ̀rọ̀ náà dé ilé-ẹjọ́. Báṣọ̀run tó jẹ́ olórí Ọ̀yọ́mẹ́sì kò pe ìpàdé kankan o. Bákan náà, ìpàdé kankan kò wáyé láàfin Ọ̀yọ́ gẹ́gẹ́ bí àṣà àti ìṣe wa tí ìjọba fi kéde Ọmọọba Owóadé gẹ́gẹ́ bí Aláàfin tuntun. Ìpàdé táwọn afọbajẹ àtàwọn olóyè kan bá ṣe lọ́fíìsì gómìnà lọ́jọ́ 9 oṣù kínní ọdún 2025 láti yan Aláàfin tuntun, ó tako àlàkalẹ̀ òfin oyè Aláàfin àti pé ó lòdì sófin, kò sì lè fẹsẹ̀ múlẹ̀ rárá nítorí pé kì í ṣe ojúṣe gómìnà láti darí ìpàdé àti yan Aláàfin tuntun pẹ̀lú àwọn afọbajẹ kan. Àwọn afọbajẹ márùn-ún yìí wàá ké pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fagi lé ìkéde Ọmọọba Owóadé gẹ́gẹ́ bíi Aláàfin tuntun, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò mórí lé ilé-ẹjọ́ láti yanjú ọ̀rọ̀ náà. Mo lérò pé ẹ̀yin náà ti gbọ́ ohun tó wà nínú ìwé tí àwọn afọbajẹ márùn-ún nínú àwọn méje tí wọ́n kọ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí kíkéde orúkọ Ọmọọba Abímbọ́lá Akeem Owóadé gẹ́gẹ́ bí ẹni tí ó gorí ìtẹ́ Aláàfin. Pẹ̀lú ohun tí àwọn afọbajẹ yìí sọ tí wọ́n kọ sínú ìwé yìí àti ohun tí gómìnà sọ, ọ̀rọ̀ àwọn méjèèjì takora wọn. Ẹ ní bó ló ṣe takora wọn? Nínú àtẹ̀jáde tí ìjọba fi ṣọwọ́ síta lánàá tí wọ́n fi kéde orúkọ Ọmọọba Owóadé, ó ní wípé lẹ́yìn tí àwọn ti tẹ̀lé ìlànà ìṣẹ̀ǹbáyé àti titòfin ni àwọn fi kéde orúkọ Ọmọọba Owóadé. Wọ́n sì sọ wípé kíkéde yẹn táwọn kéde orúkọ Ọmọọba Akeem Abímbọ́lá Owóadé ló ti fòpin sí gbogbo fàákájáa, awuyewuye, à ń gbéra wa lọ nílé ẹjọ́, mo faramọ́ ìfaramọ́ tó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣáájú kéde Ọmọọba Abímbọ́lá Akeem Owóadé. Pẹ̀lú ohun tí àwọn afọbajẹ yìí, àwọn márùn-ún náà, àwọn afọbajẹ yìí, ohun táwọn náà tún wá sọ yìí, táwa ló ń parọ́ nínú àwọn afọbajẹ yìí àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́? Ṣùgbọ́n àwọn àkíyèsí kan ń bẹ nínú ìwé tí àwọn afọbajẹ márùn-ún yẹn tí wọ́n kọ síjọba. Àkíyèsí tó wà ńbẹ̀ tó sì yẹ kí ìjọba kí wọ́n bọ́ síta láti ṣàlàyé fún aráàlú, pàápàá jùlọ àwọn tí ọ̀rọ̀ kàn, òun ni wípé àwọn afọbajẹ yẹn ní olórí afọbajẹ nílùú Ọ̀yọ́ òun ní Báṣọ̀run, tó sì jẹ́ pé Báṣọ̀run ni ó ní agbára lábẹ́ ìlànà àti ètò yíyan ọba Aláàfin tìlú Ọ̀yọ́ tọdún 1957 àbí 67 ni.
Láti pe ìpàdé àwọn Ọ̀yọ́mèsì níbi tí wọ́n ó ti jókòó láti yan ọmọye, láti dìbò yan ọmọye. Ṣùgbọ́n wọ́n ní ìjókòó yẹn pé olóyè Basọ̀run kò pe ìpàdé kankan lẹ́yìn ìpàdé eléyìí tó ti wáyé nínú ọdún 2022 tí wọ́n fi fẹnu kò, táwọn fi fẹnu kò lórí ọmọọba Lukman Gbádégẹṣin. Tó fi di wípé àwọn fi orúkọ yẹn rán ṣọwọ́ sí gómìnà, tí gómìnà fi kọ̀ jálẹ̀ láti buwọ́ lu orúkọ tí àwọn afọbajẹ fi ránṣẹ́ nígbà náà. Ṣé ń dé bí mo ṣe ń mú wá lẹ́kọ̀ọ̀kan o, bí mo ṣe ń tò lẹ́sẹẹsẹ o, kó lè bá àyè yín ni o, tó rọ́pọ̀lọpọ̀ ni wọ́n ń pè wá, ni wọ́n ń bi mí léèrè wípé bó lọ̀rọ̀ ṣe jẹ́, kí ló dé, kí ló ṣẹlẹ̀, pé èwo ni ká wá gbàgbọ́, wọ́n léwo ni káwọn ó gbàgbọ́, ṣé ti gómìnà ni àbí ti àwọn afọbajẹ? Ìyẹn ló jẹ́ máa mú eléyìí wá fún yín, àwọn àlàyé tí mò ń ṣe yìí. Ìyẹn ní èyíkéyìí ìpàdé tàbí ìgbésẹ̀ tí ó bá wáyé láti yan Aláàfin fúnlùú Ọ̀yọ́, wípé kò yẹ kó ṣẹ̀yìn olóyè tí í ṣe Basọ̀run, olórí àwọn Ọ̀yọ́mèsì, olórí àwọn afọbajẹ nílùú Ọ̀yọ́, pé kò sì mọ nǹkan kan, kò gbọ́ nípa ìpàdé tí gómìnà pè, ìpàdé àwọn Ọ̀yọ́mèsì tí gómìnà pè, àti pé típàdé àwọn Ọ̀yọ́mèsì ó bá wáyé, kì í ṣe ilé ìjọba, ààfin tí Aláàfin nílùú Ọ̀yọ́ ni ti yẹ kípàdé ó wáyé. Àtàwọn ọ̀rọ̀ míì àtàwọn àwíjàre míì tí wọ́n kọ sínú ìwé yẹn lẹ́yìn náà ti gbọ́ tá a ti mú wá fún yín yẹn. Pẹ̀lú bọ́rọ̀ ṣe wá rí yìí, ṣé ti gómìnà ni ó wàá ṣẹni àbí ti àwọn igun kan nínú àwọn Ọ̀yọ́mèsì yẹn? Nínú àwọn àkíyèsí míì òun ni wípé gómìnà ní yóò ìkéde orúkọ ọmọọba Ọ̀wọ́adé gẹ́gẹ́ bí Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́ yóò fòpin sí awuyewuye à ń fàákájà, à ń gbéra wa lọ sílé ẹjọ́. Ṣùgbọ́n àwọn afọbajẹ tí wọ́n kọ ìwé yẹn, wọ́n ní àwọn fẹ́ kí gómìnà kó wọ́gi lé orúkọ ọmọọba Akeem Ọ̀wọ́adé tí ó kéde gẹ́gẹ́ bí ẹni tí ó bọ̀ sórí àpèrè Aláàfin, torí pé kò tọ̀nà, kò sì bá òfin àti ìgbésẹ̀ tí àátọ̀ láti yan Aláàfin fúnlùú Ọ̀yọ́. Pé tíjọba bá wá kọ̀, á jẹ́ pé àwọn ò mórí lé ilé ẹjọ́. Ṣe rí i wípé fàákájà míì, wàhálà míì ló ń tún rúgbó bọ̀ nílùú Ọ̀yọ́ yẹn. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ọ̀rọ̀ rèé o, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye. Níbo ni wàhálà yìí ti wọ́ wá gan-an? Kí ni ọ̀nà àbáyọ? Ṣé bó ṣe yẹ kó rí òun ni gómìnà ṣe? Ṣé bí ó ṣe rí ṣe ni àwọn afọbajẹ tí wọ́n kọ̀wé yẹn ṣe ni wọ́n sọ? Ó lágbára o. Ẹ fi èrò àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. A kà á sì ṣàgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára dẹ́dàá láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá ní subscribe, kẹ́ ẹ sì tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Ẹ ṣé o, àdúpẹ́.
Àmọ̀rírì yín.